Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù My Brother's Wife, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀yin olólùfẹ́ Yorùbá film, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí Yorùbá film mìíràn máa jáde. Ẹ wò ó, nǹkan tó fúnni lápọ̀nlé jù ni kí àbúrò ọkọ àti ìyàwó kí wọ́n wà ní ìṣọ̀kan. Ìrẹ́pọ̀ ẹbí ọkọ àti ìyàwó ṣe kókó nínú ìgbéyàwó. Nínú fíìmù My Brother's Wife láti rí ẹ̀kọ́ ìkọ́. Ká mọ́ dènà pẹ́nu, díẹ̀ nínú àwọn òṣèré tó kópa nínú fíìmù yìí ni Rotimi Salami, Ọláìdé Oyèdèjì, Mímísọ́lá Daniel, Kẹ́mítì àti àwọn òṣèré mìíràn. Lára àwọn tí mo dárúkọ yìí, ta ni òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù lọ? Òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù My Brother's Wife, ẹ kọ orúkọ òṣèré yìí sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé. My Brother's Wife ò ní pẹ́ jáde o. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wò má ní di o.